Káàbọ̀ sórí ìròyìn bó ṣe ń lọ lórí Kilarigbo Live TV. Orúkọ tèmi náà ni AY Bello. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn kókó eléyìí tó bá wá sórí ìròyìn bó ṣe ń lọ lásìkò tá a wà yìí. Bàbá àgbà òṣèré Nollywood ti ẹ̀ka Yorùbá tí orúkọ wọn jẹ́ Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú, tí gbogbo èèyàn mọ̀ sí Ògúnmàjẹ̀k, òun náà ni wọ́n tún ti jẹ́ Ọlọ́run nípè.
Nǹkan yóò mọ̀ gbọ́dọ̀ lọ báyìí, nǹkan yóò mọ̀ gbọ́dọ̀ tán báyìí.
Ẹni tí í ṣe bàbá àgbà òṣèré Nollywood Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú, tí gbogbo èèyàn mọ̀ sí Ògúnmàjẹ̀k náà ló tún ti jẹ́ Ọlọ́run nípè. Bàbá àgbà òṣèré tó tún jẹ́ gbajúgbajà ìlú mọ̀ká òṣèré Nollywood Yorùbá ni Alhaji Gbọ́lágadé Akínpẹ̀lú Ògúnmàjẹ̀k, òun náà ni wọ́n ti papòdà ní àyájọ́ ọjọ́ 25 oṣù kẹfà èèyàn ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìròyìn ọ̀hún eléyìí tí ó dùn mọ́ni nínú òun náà ló ti jáde lọ báyìí, léyìí tó sì ń lọ káàkiri, léyìí tí àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèré Nollywood ti Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti ń kíra wọn wípé àwọn kú ara fẹ́rakù lásìkò tá a wà yìí.
Kò kì í ṣègbà tí ọba kú nìkan ló yẹ ká máa celebrate, ó yẹ ká máa celebrate ara wa tá a bá wà láyé.
Bismillahirrahmanirrahim. Tó mo kí gbogbo wa pátápátá tó lórí tẹlẹ mọ́ Gbọ́lágadé Akínpẹ̀lú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ògúnmàjẹ́k, gúdúgúdú àbẹ̀yìn jákànjákàn, èmi ni mò ń sọ̀rọ̀ yìí o.
Bó tilẹ̀ jẹ́ wípé lẹ́yìn àìsàn ráńpẹ́ òun náà ni bàbá àgbà náà ni wọ́n jẹ́ Ọlọ́run nípè. Àìsàn yìí eléyìí tí wọ́n sì ti ń ṣe léyìí tó ti tó bíi ìgbà díẹ̀, òun náà ló ti wá padà já sí ọlọ́jọ́ báyìí. Àní rí irú ẹ̀ mọ́. Ìròyìn ọ̀hún òun náà ló ń kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèré Nollywood ti Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ọjọ́ á jìnnà síra wọn.
A dúpẹ́ fún Ọlọ́run, a sì dúpẹ́ fún ọmọ wa Folúkẹ́ Dáramọ́lá. Ọmọ náà Ọlọ́run ló là níyè, ó là níyè fún wa. Ọmọ yìí ló sùn tó rò wípé nǹkan yìí ò mọ̀ gbọ́dọ̀ lọ báyìí, nǹkan yìí ò mọ̀ gbọ́dọ̀ tán báyìí. Àwọn bàbá bàbá yìí tí wọ́n ti jìyà iṣẹ́ yìí, báwo ni wọ́n ṣe máa jọrọ̀ rẹ̀? Bóò ni ìjọba ó tiẹ̀ ṣe tẹ́tí sí wọn pé wọ́n ń bẹ, tàbí pé kí ni ìjọba ó máa ṣe fáwọn náà? Gbogbo orun tó ń ṣe yìí, ìjọba ló yẹ kó máa ṣe fún wa lọ́dọọdún, kí wọ́n máa ṣe fún wa ní gbogbo ìgbà. Ṣùgbọ́n ìgbà tí wọ́n kọ̀ tí wọn ò ṣe, lọ́mọ ẹ̀ fi rò ó, òróró ara rẹ̀ ló fún tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Èyí ló mú wa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ púpọ̀, kọ́lọ́ ń jẹ́ kí ẹ̀mí ẹ̀ ògùn.
Kọ́lọ́run jẹ́ kí gbogbo nǹkan tó ń fẹ́ láyé ẹ̀ kó bọ́ sí lọ́wọ́. Ṣe rí tí ọmọ bá ní foresight, ó mọ̀ dáa púpọ̀ o, inú wa dùn púpọ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n bá ṣe alábàátùkẹ́ tí wọ́n súnmọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, gbogbo wọn náà la dúpẹ́ fún. Gbogbo wa láti lóòótọ́ ó tó jọ́ mélòó kan tá a ti wà lẹ́nu iṣẹ́ ọ̀hún, ṣé báwọn kan náà wọ́n wà ń bẹ̀ nísìn, a dúpẹ́ fún wọn. Ọlọ́jà wọn náà ò dàgbà. Bí wọ́n bá dàgbà, ǹjẹ́ ṣé àmọ́ wò wọ́n ràn náà ni? Ká mọ̀ bá wò wọ́n ràn lọ́mọ ẹbí gbóru tó gbé kalẹ̀ yìí lẹ̀ pé tá a bá ń ṣe nǹkan báyìí, tíjọba náà bá dẹ̀ bá wa tẹ́wọ́ gbà, ìbá dáa púpọ̀, torí ìjọba ò yà sí wa o, wọn ò yà sí wa rárá o. Gbogbo nǹkan tó ń bá gbé kalẹ̀ tó yẹ kí àwa náà ò mọ benefit ńbẹ̀, irọ́ ni, wọn ò kì í fún wa ńbẹ̀. Bí wọ́n bá sọ ní house wọn pé nǹkan báyìí báyìí fẹ́ ṣẹlẹ̀, àákànfetí gbọ́ ni, kò ní tẹ̀ wá lọ́wọ́. Kò sí ẹ kó máa rí bẹ́ẹ̀. Ntọ́ bá jẹ́ ti ẹgbẹ́ kọ̀ọ̀kan kan máa fi lé lọ́wọ́ ní kọ̀ọ̀kan, ntọ́ bá jẹ́ tẹnì kọ̀ọ̀kan kan máa fi lé lọ́wọ́ ní tẹnì kọ̀ọ̀kan. Irú ọdọọdún yẹn, ó yẹ káwa náà máa wà nú àwọn tí wọ́n máa ṣe international award fún, nítorí pé iṣẹ́ wa wọ̀ ọ̀tẹ̀, torí àgbo àwọn nǹkan tá a fi ń ṣe, gbogbo ẹ̀mí wa la fi ń ṣe. Àwa náà bímọ, táwa náà bá ní ká fèsì àwọn ọmọ wa, káwa náà pátì, wọn ò ní láǹfààní kankan tí wọ́n jẹ lára tiwa náà. Ṣùgbọ́n àwa náà wò wípé káwa náà dá sọ̀rọ̀ Nàìjíríà, kí Nàìjíríà ó lè san wá sówó sọmọ, kí Nàìjíríà wá sì lè dáa ní gbogbo ohun táwa náà ń ṣe. So kọ́lọ̀ ọba kó fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà, ká mọ́ sàárẹ̀ mọ́, ká mọ́ ràárẹ̀. Bí nǹkan bá ṣe wá, fúnra wa náà là ń tọ́jú ara wa. Ìjọba ọba wa tọ́jú, ìjọba ò dá sí wa. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ ayé wa pátápátá la fi ń ṣe àwọn iṣẹ́ tá à ń ṣe yìí. Tá a bá dẹ̀ ń ṣe ìjọba náà, tá à ń ṣe, à ń ṣe é fún ìjọba, torí pé gbogbo ohun tá a bá fẹ́ bá ìlú sọ, tí ìjọba bá fẹ́ bá ìlú sọ, àwa là ń sọ jù. Ṣùgbọ́n wọn ò mọ̀ fún wa, àwa náà fi ń wòran.
Àwọn wo lẹ lè gba àwọn tó ṣẹ̀ ń bọ̀ nísìnyí?
Tí wọ́n ń bọ̀ lẹ́yìn wa, àmọ̀ràn tá a lè gbà wọ́n náà pọ̀ ń bẹ, báwọn náà bá lè gbà á. Ìmọ̀ràn táwọn lè kọ́kọ́ gbà wọ́n ni pé kí wọ́n mọ̀ ní ìgbéraga, kí wọ́n sì ní endurance, kí wọ́n ní àfaradà. Orúkọ wọn tí wọ́n bá ní, kí wọ́n máa bẹ Ọlọ́run pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, nítorí pé téèyàn bá ti wà tó bá ti lórúkọ, kò gbọ́dọ̀ hùwà tí wọ́n fi máa sọ̀rọ̀ tí ò dá nípa ẹ̀ mọ́, kórúkọ má bàa bàjẹ́. Káwọn náà ó ṣe dáadáa, torí àwọn náà ó dàgbà, nǹkan ò sì ní í ṣe wọ́n, kò ní ṣẹ̀mí wọn lágbára Ọlọ́run. Àwọn náà ó láṣeyọrí, kọ́lọ́n jẹ́ gbogbo náà láṣeyọrí papọ̀.
Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Isiaka Abiola Ajimobi, ó ti jẹ́ Ọlọ́run nípè. Àmọ́ ní báyìí, àwọn mọ̀lẹ́bí ti jáde síta léyìí tí wọ́n sì ń sọ wípé ìsìnkú gómìnà Isiaka Abiola Ajimobi kò tí ì yá ní kankan, báwọn kan ti ṣe ń sọ wípé ó ṣeé ṣe kí wọ́n ṣe ètò ìsìnkú ní ọjọ́ Jímọ̀, ìyún ọjọ́ 26 oṣù kẹfà ọdún 2020 eléyìí tá a wà nínú rẹ̀ yìí.
Máa ń sọ fún Ọlọ́run pé tí n bá ti 70, ó ti tó. Daddy mi náà, ó kù díẹ̀ kan 70, ó kù oṣù 2 náà kú.
Ọlọ́jọ́ dé.
Mo wá máa ń sọ pé, "Ah, tèmi bá tiẹ̀ lè 70 bíi daddy mi, ó ti tó."
70.
Ṣe rí gbà tí 70 ó dé, tí mo rí mùdùnmùdùn Ilé ayé, mo wá tún sọ fọlọ́run pé, Ọlọ́run, 70 kéré
nǹkan ṣe ń lọ. 70 bá fẹ́ dé. Ó kéré pọ̀.
Ẹni tí ń ṣe gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Sẹ́nẹ́tọ̀ Abíọ́lá Ajímọ̀bí náà ni ó ti jẹ́ Ọlọ́run nípè. Gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Isiaka Abíọ́lá Ajímọ̀bí, lẹ́ni tí ó jẹ́ Ọlọ́run nípè ní ẹni 70 ọdún ní ilé ìwòsàn kan eléyìí tí ó kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, látàrí bí wọ́n ti ṣe kẹ́fín wípé àrùn coronavirus léyìí tí ó ti wọ inú àgọ́ ara olóṣèlú ọ̀hún, èyún gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, Abíọ́lá Ajímọ̀bí, òun náà ni ó ṣe okùnfà ikú eléyìí tí ó pa gómìnà àná náà.
My dear brothers and sisters, it is with utmost sense of patriotism and love that I, Senator Abiola Ajimobi, APC Deputy National Chairman South, pray to the Almighty for the protection and safety of all of us from the current deadly coronavirus, killing thousands of people all over the world. The disease has no boundaries, race or religion. It is real and deadly. Please support all efforts by the federal government to save our lives.
Tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé wípé gómìnà náà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nẹ́tọ̀ Isiaq Abiola Ajimobi, òun náà ni wọ́n dìbò yàn gẹ́gẹ́ bí gómìnà ní ọdún 2011 lábẹ́ ẹgbẹ́ òṣèlú Action Congress of Nigeria, ACN, ní ọdún 2011. Nígbà tí ó sì di ọdún 2015, òun náà ni wọ́n tún dìbò yàn padà lẹ́lẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èèyàn lábẹ́ ẹgbẹ́ àbúradà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyún APC. Àmọ́ ní ọdún 2019, òun náà ni gómìnà fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, lẹ́yìn tí ó parí sáà kejì tán, ló tún díje dupò gẹ́gẹ́ bí sẹ́nẹ́tọ̀ láti gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, léyìí tí ó sì fìdí rẹmi nínú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún 2019 ọ̀hún. Àmọ́ ní báyìí, gómìnà náà fún ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà ni ó ti jẹ́ Ọlọ́run nípè báyìí látàrí ti àrùn coronavirus eléyìí tí ó kọlu àgọ́ ara gómìnà ọ̀hún náà.
My dear compatriots, it is with gratitude to the Almighty and a deep sense of appreciation that I, Senator Abiola Ajimobi, the APC Deputy National Chairman South, commend the federal government, the NCDC, our health workers, security agencies, and others in the battle against the menace of coronavirus. We applaud your sacrifices, your devotion, professionalism, and patriotism. You risked your lives for Nigerians to live by ensuring the curb of the pandemic. Yours sincerely, you deserve our eternal gratitude and a standing ovation.
Pẹ̀lú ìròyìn eléyìí tí ó tún lọ lọ́wọ́ lórí ìsìnkú ti gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, Gómìnà Isiaq Abiola Ajimobi, òun náà ni àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí ni wọ́n ti ń sọ wípé kò sóhun tó jọ o lásìkò tá a wà yìí wípé wọn ó ṣe ìsìnkú gómìnà àná fún ìpínlẹ̀ Ọ̀yọ́ Isiaq Abiola Ajimobi ní ọjọ́ Ẹtì Friday, èyún ọjọ́ 26 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, torí wípé kí ni àwọn ìdílé ṣì ń ṣe ìpàdé lórí bí ètò ìsìnkú náà yóò ṣe lọ.
Ajímọ̀bí o, òṣùpá rẹ lé, wọ́n ní ò lé tó. Ajímọ̀bí bá ń sọ fún wọn o, ẹni ọwọ́ ẹ̀ bá tó kó yà lọ rèé túbẹ̀ ṣe o. Olówó orí ọkọ Florence ni mò ń ké sí.
Gbajúgbajà òṣèrébìnrin Nollywood Bọ́sẹ̀ Adéwọ̀yìn tí gbogbo èèyàn mọ̀ sí Madam Tinubu, òun náà ló ti jẹ́ Ọlọ́run nípè. Ó jẹ́ ìròyìn eléyìí tí ó bani lọ́kàn jẹ́ jọjọ nígbà tí ìròyìn jáde wípé ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré Nollywood obìnrin ti Yorùbá tí orúkọ rẹ̀ ń jẹ́ Bọ́sẹ̀ Adéwọ̀yìn, léyìí tí ìnagijẹ wọn náà tún jẹ́ Madam Tinubu, òun náà ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè. Bọ́sẹ̀ Adéwọ̀yìn, ìyún tí gbogbo èèyàn mọ̀ sí Madam Tinubu, jẹ́ Ọlọ́run nípè ní ọjọ́ 23 oṣù kẹfà, èèyàn ọdún 2020 eléyìí tá a wà nínú rẹ̀ yìí, bó tilẹ̀ jẹ́ wípé ọjọ́ ìṣẹ́gun Tuesday, Òun náà ni ọjọ́ náà bọ́ sí. Ní ọjọ́ náà pẹ̀lú, òun náà ni wọ́n fi eérú fún eérú, erùpẹ̀ fún erùpẹ̀ ní dédé bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ náà. Àmọ́ ẹ jẹ́ ká tiẹ̀ sọ díẹ̀ nípa àti máa ṣe bọ ẹni tí ó ń jẹ́ Bọ́sẹ̀ Adéwọ̀yìn, léyìí tí gbogbo èèyàn máa ń pè ní Madam Tinubu. Bọ́sẹ̀ Adéwọ̀yìn, léyìí tí gbogbo èèyàn mọ̀ sí Madam Tinubu, òun náà ni ó gba ipò eré eléyìí tí wọ́n pè ní Ẹfúnróyè Tinubu, léyìí tí ẹni tí ń ṣe òǹkọ̀tàn Pòfẹ́sọ̀ Akínwùmí Ìṣọ̀lá léyìí tí wọ́n kọ, nígbà tí ẹni tí ń ṣe Bọ́sẹ̀ Adéwọ̀yìn léyìí tó sì kópa nínú sinimá Ẹfúnróyè Tinubu gẹ́gẹ́ bí Madam Tinubu. A ti mọ̀ wípé ìkópa nínú Ẹfúnróyè Tinubu, òun náà ló fún Bọ́sẹ̀ Adéwọ̀yìn ní orúkọ Madam Tinubu. Eré yìí eléyìí tí Pòfẹ́sọ̀ Akínwùmí Ìṣọ̀lá kọ yìí, tí ẹni tí ń ṣe Gbẹ́ngà Adéwùsì léyìí tí ó sì darí rẹ̀, eré yìí òun náà ni wọ́n gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí wọ́n sì tún gbé lọ sí orílẹ̀-èdè United States of America. Àǹtí Bọ́sẹ̀, gẹ́gẹ́ bí gbogbo àwọn ènìyàn ti ṣe máa ń pè wọ́n, ìyún Madam Tinubu, òun náà ló jẹ́ ògbóǹtarìgì òṣèré, ẹni tí ó mọ ijójó tó sì máa ń ṣe ara lóge nígbà tí wọ́n bá lọ sí òde eré. Kó tó di wípé arábìnrin Bọ́sẹ̀ Adéwọ̀yìn, kó tó di pé wọ́n jẹ́ Ọlọ́run nípè, àwọn náà ni wọ́n wà tí wọ́n sì ṣiṣẹ́ pẹ̀lú Lagos State Council of Art and Culture ní ìpínlẹ̀ Èkó. Tí a bá gbàgbé, ara àwọn iṣẹ́ eléyìí tí Madam Tinubu léyìí tí wọ́n tún ti ṣe, òun náà ni ibi tí wọ́n ti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹni tí à ń pè ní Ọ̀gá Bello, ìyún Adébáyọ̀ Sálámì, nínú eré kan eléyìí tí Fúnkẹ́ Akíndélé Jennifer léyìí tí ó gbé jáde tí wọ́n pe àkórí rẹ̀ ní Ọmọ Ghetto. Nínú eré náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí, òun náà ni Bọ́sẹ̀ Adéwọ̀yìn ti kópa gẹ́gẹ́ bí màmá onímàmá, léyìí tí ẹni tí ń ṣe Ọ̀gá Bello sì kópa níbẹ̀ gẹ́gẹ́ bí bàbá oníbàbá. Kí Ọlọ́run tẹ Madam Bọ́sẹ̀ Adéwọ̀yìn tí gbogbo èèyàn mọ̀ sí Madam Tinubu sí afẹ́fẹ́ rere.